Jesus will come back, no controversy. Sinners beware, the righteous prepare. Jesus will come like a thief in the night. He will go back with the righteous ones until the day. Please be prepared. Jesus will come back. Onígbàgbọ́ fura, àkókò náà dé o. Onígbàgbọ́ fura, àkókò náà dé o. Kristẹni ẹlẹ́gbin, ronúpìwàdà kọjọ́ tó lọ. Onígbàgbọ́ fura, àkókò náà dé o. Má sùn àsùnpìyè, má gbàgbé, má gbàgbé o. Onígbàgbọ́ fura, àkókò náà dé o. Yí padà, yí padà sọ́dọ̀ mi, ẹlẹ́ṣẹ̀. Yí padà, yí padà, ọmọ ìgbàlà wálé, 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 olùgbàlà ń retí rẹ. Ìgbàlà ọ̀fẹ́ ń dúró dè ọ́. Olùgbàlà ń retí rẹ. Ìgbàlà ọ̀fẹ́ ń dúró dè ọ́. Ìràpadà, èmi ti rà ọ́ padà, lolùgbàlà ń wí. Ẹlẹ́ṣẹ̀ o, yí padà sọ́dọ̀ mi, ọmọ ìgbàlà wálé. Prepare, be wise, and be careful, because the kingdom of God is at hand. Prepare